Lẹ́yìn tí mo ṣàlàyé nípa al-intiqam, yẹn pé kí àlùjànnú kó fẹ́ gba ẹ̀san lára ọmọ ádámà yóò wá kó sínú ara ẹ̀, tí mo ṣàlàyé ìwọ̀nba tí Allah subhanahu wa ta'ala ó ní kí n lè ṣàlàyé níbẹ̀, nítorí pé àwọn sábàbí náà àti ìdí náà ó pọ̀. Ẹ̀rí àfẹ́yàwó èyí tó ṣe wípé al-intiqamu ghayr mubashir, ẹ̀rí al-intiqamu ghayr mubashir, òun náà ni pé a máa ń gbẹ̀san láì tí kìí ṣe wípé eré ẹni tí ó ṣẹ̀wọ̀n yẹn ni wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí kìí ṣe rí ẹni tó ṣẹ̀wọ̀n yẹn náà ni wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí nítorí gbàlùjánu idha lam yastati' shaytan an yantaqima min shakhsin mu'ayyan بسبب محافظة ذلك الإنسان على الأفكار والأعراض اليومية أو أي سبب من الأسباب، فإن الشيطان يتسلط من بعد أي بإذن الله تعالى عز وجل أو أقرب الناس إلى ذلك الإنسان، كأن يقترن بالزوجة انتقاما من الزوج. Àlùjànnú tẹ̀rí yẹn sẹ́ kìí ṣe túláàsì ni kó mú ẹni tí ó ṣẹ̀ tàbẹ́ni tí ó fẹ́ gbẹ̀san lára ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìgbà míì wá ó lè ṣeé ṣe pé ẹni tí ó kọlu ọ̀kan nínú àwọn nǹkan tá a sọ fún wa pé máa ń fa kálùjànnú fi kó sí ara ẹni yìí, ó jẹ́ nǹkan tó ṣe wípé ó wà lábẹ́ ààbò Ọlọ́run ọba ní gbogbo ìgbà tó ń gbé, yẹni gbogbo ìgbà ní máa wà nínú zik askar, gbogbo ìgbà ní máa wà nínú ìrántí Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí gbogbo nǹkan tálùjànnú ó lè rí tí ó fi fáyì tí ó rí tí ó fi kó sí olú ẹ̀ lára tẹ́ kò rí. Ẹ̀kan náà kí ní àlùjànnú máa ń ṣe? Yatasallat mubasharatan ala a'azzin aw aqrabi nasi ila dhalika al-insan. Ohun tí má lọ wò ni pé tálẹ́ni tó jẹ́ ni tí olú ẹ fẹ́ràn jù, kàbẹ́ni tí olú ẹ fẹ́ ó jẹ́ ni tó ga tó olú ẹ máa ń pọnlé jù, tó ń gbé tí nǹkan bá kan olú ẹ yóò jẹ́ ìbànújẹ́ fẹ́ni tọ̀hún tó ń gbẹ̀yìn tọ̀hún, ẹni Ọlọ́run ọba ni ó dúró tọ́ Ọlọ́run ọba. Àlùjánnà wà lọ gba ilé yẹn mú nísìn láti lè mọ fi kó wàhálà bá ẹni tó ṣe wípé òun ni ó fẹ́ kó ìnira bá, bí n pé kó lọ dì mọ́ ìyàwó ẹ̀, yóò á fi ìyàwó yóò fi mọ́ bá nínú jẹ́, tàbí bẹ́ẹ̀ kó yóò dì mọ́ mẹ́, tàbí ó lè dì mọ́ yẹ kó dì mọ́ bàbẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí báyìí náà ni tí máa ń ṣẹlẹ̀. Ló fi jẹ́ wípé ṣẹ́rí tí a bá ń pera wa sí àkíyèsí wípé ẹ má gbọ́ music, fọ́tò, èèwọ̀ ni mùsùlùmí ò kì í yọ. Ẹ̀rí èèwọ̀ ni mùsùlùmí ò kì í yọ, tí kì bá ṣe ń tó là lórí ló ṣẹlẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú àti lè má yọ fọ́tò ni. Bàbá ń gbìyànjú ń sá fún gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò gbọ́ music, kò bá wọn ṣe gbogbo àwọn nǹkan kàntànkàntàn tó máa ń fà kálíjànú fi tètè máa ń rí àmú, kò lọ lé olóògùn, kò bá wọn yẹ nǹkan wò. Ṣùgbọ́n ìyàwó wa ń ṣe, ìyàwó wa ń ṣe, ìyàwó ń gbẹ̀yìn ń lọlé olóògùn, ń gbẹ̀yìn ń lọlé ìgbìgbọ̀ wíwé, ń gbẹ̀yìn ṣe àwọn nǹkan tí Ọlọ́wọ́n bò fẹ́. Ó bá wá yá, àlùjánu lè tara tiẹ̀ lísìn kó máa ní ọkọ lára, nítorí gbòòrùn ni àlùjánu kó sí lára, yóò máa ṣe àmódi tí ò ní ìwòsàn. Ẹ̀rí ó fẹ́ máa kó wàhálà bá ọkọ nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ẹwà, àwọn aṣọ wólówóló, àwọn irun gànjẹgànjẹ táwọn máa ń Gẹ̀ẹ́sì àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọbìnrin tá a bá ń kígbe fún wọn pé Islam fẹ́ ń pè wọ́n jẹ̀lbá kẹ́ fi bọ́ra yín, ẹ wò nǹkan táwọn ọmọ máa ń ṣe. Ọmọ mi ò kó nlé, aṣọ mi ni ó wọ̀ kó nlé, omi ni yóò wọ̀, yóò fi lọ bí tó fẹ́ lọ ṣe ìbàjẹ́. Gbogbo àwọn nǹkan yìí yìí máa ń facilitate tax fún àlùjànnú pé kó sínú ara. Tó bá kó sínú ara, àlùjànnú fẹ́ gbàbẹ̀ kó fi máa ṣe kíni, kó fi máa kó ìnira bá ẹni tóun fẹ́ ṣe ṣùtá fún ni. Nítorí ó fẹ́ gbẹ̀san nǹkan lára ẹni tọ̀hún tó jẹ́ ní Ọlọ́run, tó jẹ́ ní tí ń fi òsín ẹ̀, tí fi ń tẹ̀lé tọ́lọ́run, tí ń fi gbogbo ìṣesí ẹ̀ fi tẹ̀lé tí Ànábì wa Muhammad sallam. Àmọ́ yín kò wọ́n lè gbé ẹ̀ directement. Ìsìn yóò amú kan nínú àwọn tó fẹ́ràn, àwọn tó jẹ́ tiẹ̀, àwọn tó jẹ́ èso ẹ̀mí ẹ̀, yóò kó wàhálà bá wọn. Nítorí bá wọn tọ̀ wọn àwọn òdúró dédé. La ṣe ń sọ fún wa wípé súnà yìí a gbọ́dọ̀ jọ gbárùkù tí ni náà ni ó padà jẹ́ ìsinmi fún wa. Àìjọ gbárùkù tí ló ń fà ẹni tó ṣe ń gbé gbogbo ìgbà inú gbàgede Allah subhanahu wa ta'ala ló wà. Ẹ rí wípé Nǹkan náà ní ká, àmọ́ lè máa ka àwọn mẹ́, ó lè máa ka àwọn mọ̀lẹ́bí ẹ̀ ọlá ń pé àwọn ṣe kí ni wọn dúró déédéé kí Allah subhanahu wa ta'ala kókó àwọn ṣe. Èyẹn ní agbọ́dọ̀ sọ. Inú ẹ̀ bákan náà, zulmul jinni lil ins, kí àlùjànnú kó máa ṣe àbòsí ọmọ ádámà. Wa dhalika ghaliban ma yakunu bisababi ghaflati al-insan an dhikrillah. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àbòsí yìí kò ní kan ọmọ ádámà kan títí dìgbà tá fi ń gbóhùn náà pa. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní wípé tàbá ń gbàgbé ìpele Allah subhanahu wa ta'ala ni. Ẹni tó bá ń pé gbogbo gbà afún ẹ̀ kò yé máa rántí Allah subhanahu wa ta'ala, tó sì rántí Allah subhanahu wa ta'ala, ọ̀nà wo làlùjànnú fẹ́ gbà fi kó sí lára? Ọ̀nà wo náà fẹ́ fi sàǹkan sí ní nǹkan tán sàṣì fẹ́ fi mú? Ọ̀nà wo ni ayé kàbí àjẹ́ kan fẹ́ ráyè tiẹ̀ ṣe? Wọn lè ráyè tiẹ̀ kankan. Ṣùgbọ́n tí èèyàn bá lọ farabalẹ̀ fi gbàgbé, ó lè ṣeé ṣe kí àlùjànnú sẹ́ kó padà profité táyẹn kó fi kó sí yàn lára. Ẹ̀rí àánú àwọn bàbá wa ní máa ń ṣe ní kí Allah subhanahu wa ta'ala kó jọ fẹsẹ̀ gbogbo wa lẹ́nà. Wọ́n máa jíjọ́ Lailatul Qadr, wọ́n ní pé ẹ yí àwọn fọ́tò dà kí màlẹ́kà lè fi wọlé. Ṣùgbọ́n ó bá di nígbà bá ṣe Lailatul Qadr bó ṣe ijọ́ kejì, ijọ́ kẹta, wọ́n tún ṣí fọ́tò náà. Nítorí pé àwọn náà pápá nígbàgbọ́ pé ilé tí fọ́tò bá wà, màlẹ́kà ò ní wọbẹ̀. Ibi tí màlẹ́kà ò sì bá sì wọ̀, àlùjánu ló fẹ́ máa gbébẹ̀ pẹ̀lú yín. Àwọn ọmọ ò ní sùn dáadáa, wọ́n máa lálàtàrà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí àwọn nǹkan wọ̀nyẹn a gbọ́dọ̀ sọ ni. Islam sọ fún pé wa ma ya'shu an dhikri Rahman nuqayyid lahu shaytanan fahuwa lahu qarin. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gún pa, tó bá ti kọ̀yìn sí ìrántí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ní eléyìí láṣọ àṣetọ́nì kan mọ́ ni wọ́n máa padà jẹ́ ọ̀rẹ́ fún èyí ń pò wọn àti àṣetọ́nì ni wọ́n jọ máa rìn. Ẹ̀rọ àwọn akọrin wa shu'ara, ẹ̀rí àwọn akọrin, àṣetọ́nì ni wọ́n máa tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ làwọn ẹni tó máa jẹ́ ní èṣù náà máa tẹ̀lé wọn, nítorí pé kò sí ohun tákọrin ò lè fẹ́nu ẹ̀ fi kọ́. Àtèyí tó da àtèyí tí ò da náà ni ó fẹ́nu ẹ̀ fi sọ. Pàtàkì yóò tó máa fẹ́ yòǹbó èèyàn, ohun tó lò jẹ́ ni wọ́n padà sọ fún kí Allah subhanahu wa ta'ala kókó a máa ṣe. Inú ẹ̀ bákan náà, al-ishq, al-ishqu, ishqul jinni lil insi. Àlùjánu mo ti gbàbẹ̀ ní ìbẹ̀rẹ̀ kí àlùjánu kó bẹ̀rẹ̀ sí ní máa nífẹ̀ẹ́, kó máa kó ọmọ ádámà jẹ. Ẹ̀rí kó máa kó jẹ ń gbé, ah, ọmọbìnrin ló yá yìí báyìí, ọkùnrin ló yá yìí báyìí. Ẹ̀rí àmọ́ yìí náà kì í ṣe túláàsì ní pé ká sọ pé ẹni tálùjánu fẹ́ máa kó jẹ ẹni ó fẹ́ máa nífẹ̀ẹ́ ẹni, kì í ṣe túláàsì ní kó jẹ́ ẹni tó yá yìí o. Èèyàn lè má yá yìí, ó lè má yá yìí, kálùjánu kó sí lára. Ẹ̀rí kálùjánu kó sí lára, yóò sì máa sọ gbóhùn lòun nífẹ̀ẹ́, nítorí pé kí ni olú ẹni àwọn ìṣesí kan tó ṣe ń gbé ó pẹ mẹ́fà lùjọ́nù náà ń gbé, à lágbájá yìí mo lè mú gẹ́gẹ́ bí ọkọ, lágbájá yìí mo lè mú gẹ́gẹ́ bí aya mi, ìjókòó síbẹ̀ ìmọ̀ rí ìbàjẹ́ tèmi ṣe mẹ́. Bàtí yẹn bá ń sùn ní ìhòhò ọmọlúwàbí tí kò bo ara ẹ̀, tí ó bá fẹ́ bọ́ra kò fowó kọ Ọlọ́run bá fi bọ́ra. Ànábì sallallahu alaihi wa sallam hadith tí mo kà fún wa ń pé ó ní pé irun tí máa ń jẹ́ gàgá láàrin ìhòhò ọmọ ádámà àtọjú burúkú tí ń bẹ lọ́wọ́ àlìjànú, òun náà ní kíni o, ìdáwókọ Ọlọ́run. Tó o bá ti dáwókọ Ọlọ́run, àlìjànú yẹn yóò kàn kó sínú ara náà ni, yóò sì máa ṣe ìbàjẹ́ ńbẹ. Ó bá yà ó lè mú lérí, ó bá yà ó lè mú lápá, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nà bákan náà, àsihru, àlìjànú yaqtarinu khadimu sihri bilmashuri min ajli aziyati almashur. An bá sa oògùn síyàn tàbí bẹ́ẹ̀ kọ́, wọ́n sàṣàkúsà lu èèyàn, àlùjánu kan ní máa ń gbé dání. Ṣé gbogbo àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ ń gbé lágbájá ó wà lójú ohun ọ̀hún yẹn sì ń yí bẹ́ẹ̀ títí ọ̀hún náà yí, ó yí dà, ẹ̀rí ó yí àyídé, tàbí ń gbé ẹsẹ̀ ń dédé ń gbọ́n fún rẹ̀, tàbí lágbájá wọn mọ ẹ máa ń gbé nǹkan náà máa ń gbé lókè máa ń jẹun mọ́lẹ̀, tàbí bẹ́ẹ̀ kọ́ lágbájá yìí báyìí gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀rọ̀ ahọ́n ẹ̀ máa ń lọ, wọ́n gbé délé tó wọn rí nǹkan kan.
Wọ́n ṣe gbogbo traitement fún wọn, rí nǹkan kan, kò sí àní-àní, àlùjànnú ní bẹ́ẹ̀. Àwọn èèyàn burú débi wípé wọ́n máa ń gbé ère, wọ́n máa ń gbé ère. Ère náà ó lè jákọ tàbí abo. Tẹ́ńgbọ́kùnrin náà fẹ́ lò fún ni, wọ́n náà kọ ni. Wọ́n yẹn ń pòbìnrin ni, wọ́n ní pé abo ni. Ó yẹ báyìí nìsín, wọ́n sì mú ní ẹsẹ̀ báyìí kàbí apá wọn ní pé lágbájá ọmọ lágbájá ni o. Wọ́n sì máa yí ọ̀hún náà nígbà tí wọ́n ti pa àwọn àlùjànnú tó máa fi ṣiṣẹ́. Tó bá ti ń yí ọ̀hún náà kàbá pa náà báyìí, ibikíbi tí ó ń tàn bá wà, ọ̀hún yóò sì máa yí apẹ́, ó sì máa yí. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, àlùjànnú kan ní wọ́n ń lò, wọ́n fi ń ṣiṣẹ́. Àlùjànnú yẹn la máa ń pè ní kọ́dímù sihir. Àlùjànnú tó ń gbé òun ní ń ṣiṣẹ́ níbi iṣẹ́ láàbí, níbi ògùn tí wọ́n gbé dání ni. Inú àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe, ẹ̀yàn ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ẹ wo àwọn èèyàn ní nǹkan tí wọ́n máa ń lò. Àdó kan wà táwọn èèyàn máa ń sábà lò. Àdó yẹn, nítorí ẹ̀ ló fi jẹ́ pé Islam da púpọ̀. Òpònú ọmọ tó ṣe ń gbé ìyá ẹ̀kú kàbí bàbá ẹ̀kú, ó wá ń lọ gba àwọn èèyàn pé àwọn èèyàn ní ká máa bá wọn wẹ̀ fún ìyá tòun. Ìyá tó wẹ̀ fún wọn kékeré, ó wá dàgbà lẹ́sìn, ìyá kú, dípò ń kó ṣe àmójútó ìyá náà títí wọ́n fi gbé ìyá náà sínú sàárè. Àsìkò yẹn ni wọ́n ń sáré ọ̀bẹ yọ̀ tàbí pàtí tó fẹ́ gbàlejò àwọn àna. Eré burúkú ní bẹ́ẹ̀ ń jàmá, kò sí nǹkan tí ń bẹ́ẹ̀ tó ju eré burúkú lọ. Ìyá tó wẹ̀ wọ ní kékeré, ìyá tó ń fẹsẹ̀ palẹ̀ fún wọ kí wọ́n lè fi sùn, tó ń wò wọ́n sùn, kò lè sùn, kò lè wo ìyá yẹn nísìn, ìwọ dúró títì. Ẹ̀rí wọ́n wá gba àwọn èèyàn pé kán ṣe kí ni, kán wẹ̀ fún. Ǹjẹ́ máa idá púpọ̀ tí máa ń ṣẹlẹ̀ níbi wọ́n bá fẹ́ wẹ̀ fokù láwọn nǹkan tó yẹn pé àlùjànnú máa ń dicté fáwọn èèyàn, wọ́n máa ń padà lò lára òkú. Àwọn èèyàn ń lo irun òkú, wọ́n ń lo èékánná òkú, iṣẹ́ mi òkú èèyàn pé tí òkú bá kú lẹ́ẹ̀kan náà, tí màlẹ́kà kú bá gba ẹ̀mí lára ẹ̀, tí ẹ̀mí náà bá kó, oògùn kan máa ń ṣe lára òkú níbi tí wọ́n bá tẹ òkú sí. Àwọn èèyàn máa ń kó gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tá máa fi ń ṣàbúrú. Àwọn èèyàn fi ń ṣàbúrú. Ẹ̀rí tàdó tí mo ń sọ fún wa, àdó náà wà tó ìgbà dúró kékeré báyìí ni. Wọ́n bá di òkú bùṣe, wọ́n máa ń gbé sí òkú lọ́wọ́, wọ́n wá sin òkú náà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá sin òkú náà, tó bá dòjọ́ kejì àárọ̀ àìtẹ́ bá débẹ̀, àdó yẹn ó ti lé téńté lérí sàárè báyìí. Subhanallah. Idán kan ò sí ń bẹ, àlùjánu kan ní ṣiṣẹ́ yẹn, àlùjánu kan náà ní ṣiṣẹ́ yẹn. Ewé wà tó jẹ́ ń gbé ewé oko ni, ewé oko ni tí ò sí àní-àní mẹ́. Tá bá mú igbá méjì, tá gbé kan kalẹ̀, tá gbé ewé náà sínú, tá bò ó mọ́lẹ̀, tá wá mú ẹfun, tá fi fa ìlà báyìí títí fi kan ibòmíì tá gbé kejì sí, tá bá ibi tá gbé kejì sí yẹn tí kìí ṣe inú ẹ̀ la gbé ewé yẹn, tá bá lo ewé náà báyìí gbàrà, ewé náà padà jáde mẹ́. Kò sí nǹkan ìmọ̀ nǹkan mẹ́ tó kọjá ń pé àlùjánu kan wà mẹ́ tí ń bá àwọn nǹkan yẹn ṣiṣẹ́. Ibẹ̀ yẹn ni mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra. Ìsín ibi àwọn nǹkan wọ̀nyí, àlìjánu lè tara bẹ̀ kó, àmì àlìjánu tí wọ́n gbé oògùn tàbí àṣàṣì fún pé kó ṣe, òun lè ní fàṣìlítì àti lè kó sí ara ẹni tí wọ́n fẹ́ ń pé kí àṣàṣì yẹn ṣiṣẹ́, lópin ìgbà tí ẹni tí wọ́n rán àṣàṣì yẹn sí tàbí tán ṣàgùn yẹn lò kò bá jẹ́ yẹn kan tó ṣe ń pé ń protéger ara ẹ̀ pẹ̀lú àwọn azkaru nàbàwíyà, tí ò máa lo àwọn ìdáàbòbò tí Allah subhanahu wa ta'ala tí ó tó fún ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tá à ń lọ wá nǹkan mi káàkiri. Ẹ̀rí tá à ń lọ wá àwọn nǹkan mi káàkiri, gbogbo àwọn nǹkan tá a máa ń sọ pé ìhun táwọn bàbá wa lò ní nǹkan tí kì í bá ṣe ìlànà Islam yẹn, kò sí èyí tí ì gbàbọ̀dè fún yàn. Islam nìkan, ìlànà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan náà níbi tí kì í ṣe kí ni kì í gbàbọ̀dè fún yàn. Ẹ̀rí inú àwọn ọ̀nà míì tí ń gbàlùjọ́nú tún lè gbà tí ó fi kó sí wa lára, òun náà ni al-ain, ojú burúkú. Ẹ̀rí yunafidu shaytanu fi jasadil ma'yun ma'a nafsil a'in. A sọ̀rọ̀ fún wa nípa ojú burúkú rí, tátún padà wá ṣe dìtáì bó ṣe máa ń ṣẹlẹ̀ gbà. Nítorí pé ojú burúkú tá a sọ yìí, òun náà ni kéèyàn wo nǹkan báyìí, kí nǹkan náà kó ṣe léèmà, kí nǹkan náà kó ṣe kíni, kó ṣe léèmà. Tí nǹkan náà bá ti ṣe léèmà báyìí, kété tó bá ti ṣe léèmà, automatiquement ìnira ó bẹ̀rẹ̀ sí máa bá ihun tí ojú náà ṣe léèmà. Ẹ̀rí ihun tó ṣe ojú náà léèmà, ó lè jẹ́yàn, ó lè jẹ́ dábà, ihun yóò tó lè jẹ́ tẹ́ńpé ojú náà ti wọ́n pé ah, nǹkan ló yá yìí báyìí, wàhálà ó sì bẹ̀rẹ̀ sí máa bá Ihun tí wọ́n sọ ń gbóyà yẹn, àlìjánu ní máa ń kó sí àwọn ojú yẹn lára náà máa fi ń ṣe àwọn nǹkan wọ̀nyẹn. Ń bẹ nínú àwọn ẹranko táwọn náà lójú burúkú tó ń pè èèyàn ò lè máa sínú èèyàn bá wà nínú oyún, tó bá pàdé àwọn ẹranko bẹ́ẹ̀, tẹ́ranko náà bá ti rí báyìí, oyún náà padà bàjẹ́ lára ẹ̀. Àìmọye ni nínú àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó lè kó ayọ̀ níbi àwọn nǹkan wọ̀nyí, òun náà ni ìpadà wá sí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká sì kóra wa wó, ká dúró déédéé lérí ohun tó ṣe wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó là kalẹ̀ fún wa, ká má pa nǹkan míì pọ̀ mọ́, nítorí pé ìpa nǹkan míì pọ̀ mọ́ àdánù òfò ni, orí ìbò ni. Ibi tá a dé yìí, ibẹ̀ náà ni a ti gbé dúró ní òní. Ìfi ń jẹ́ wípé àwọn ọ̀nà díẹ̀ nínú àwọn sábàbí àtàwọn ọ̀nà tó ṣe ń gbàlejànú lè gbà tí ó fi rí ìwọ̀n àti kó sí ọmọ ádámà lára, òun náà ni a kà fún ara yìí. Èyí tí a rí sọ tó dá mbẹ̀, àtìlẹ́yìn Ọlọ́run ni. Lẹ́yìn náà, ìhun tí a rí agbóyé nínú súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ìwọ̀nba díẹ̀ táwọn afa wọn ṣàlàyé fún wa ni. Àìmọye nǹkan tó wà ń bẹ̀ tó ṣe wípé àlàyé ń bẹ ní ilẹ̀ tá a ní àǹfààní láti lè ṣe ní eré afárá tá a wà yìí náà. Èyí tó wá dàbí àṣìṣe ń tó ń gbé èèyàn yìí máa sọ kó má kù síbi kan, kí Allah subhanahu wa ta'ala kó yà fi wa, kó sì yà fi ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Afa ilẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ bá béèrè, kí Allah subhanahu wa ta'ala kó ti gbogbo alẹ́yìn, kó sì ṣe wá ní alladina yastami'una al-qawl fayattabi'una ahsana. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.